Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àtúkò ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ́ òdùbí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tarí gbà láti rí ọjọ́ òní. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí ìròyìn yẹn lọ́tún lọ́tún láti kó wọn dé bíbà fún yín láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí. Wọ́n mọ̀ bó dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ mọ̀ wípé lábala lábala láti ẹ̀rọ ètò yìí, abala àkọ́kọ́ láti kọ́kọ́ yọ̀ nànà kókó orí ìròyìn yẹn fún yín láàárọ̀ yìí. Abala ẹlẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀ lọ sí orí pápá níbi tá ti fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí. Abala tó tẹ̀lé náà níbi tá ti máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a ti mú kókó orí wọn wá fún yín láàárọ̀ yìí. Abala tó kẹ́yìn láti jọ yànnàná lára àwọn ìròyìn èyí tá a ti pẹ̀kẹ́lù ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọjọ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ó yá, ẹ ti mọ bí a ti máa ń ṣe. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí mo ti fẹ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sa gbogbo agbára, ó sa gbogbo ìgbìyànjú rẹ̀ láti rí i pé ẹ̀mí kò bọ́ lẹ́nu ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun tó jáde kúrò láyé? Ta ló sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sún ìpàdé ìjọba àpapọ̀, àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀ tó yẹ kó wáyé lánàá, ó sún síwájú. Ó wá tún sọ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti ẹnu ẹni tí ń ṣe igbákejì rẹ̀ ní pé nǹkan kan báyìí báyìí ló fẹ́ ṣe fún Taoreed Lágbájá tó jáde kúrò láyé. Àtíkù Abubakar òun náà máa sọ̀rọ̀, ó ní ẹ wò àwọn ẹ̀kọ́ kan tó yẹ ká kọ́ níbi jíjáwé olúborí Donald Trump ní orílẹ̀-èdè USA. Ó ti sọ gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀gbọ́n láàárọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Bákan náà, ìròyìn kan tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn alágbàtà epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà, bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ kí Dangote máa fi ọwọ́ lálẹ̀ fún yín o, ẹ má jẹ́ kó gba ipò agbára mọ́ yín lọ́wọ́ lẹ́ka ètò epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló mú wọn sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lé ní kò ní dọ̀la. Wọn ní lásìkò tí ọ̀rọ̀ epo ń sún sókè yìí, owó epo ń sún sókè lórílẹ̀‐èdè Nàìjíríà, a nílò láti máa fi àdúrà jagun gbàdúrà kíkan kíkan fún gbogbo ohun tó ṣẹlẹ̀ lásìkò yìí. Ta ló sọ̀rọ̀ yìí? Òjíṣẹ́ Ọlọ́run àgbà ọ̀jẹ̀ kan òun ló mẹ́nuba eléyìí nínú ìwé ìròyìn tá a máa mú wá fún yín náà nìyẹn. Ẹ wò ó, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbáradì fún ìgbéyàwó ọlọ́pọ̀ èrò lẹ́ẹ̀kan ṣoṣo. Ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà, àwọn ìgbéyàwó táwọn yóò máa ṣe, àwọn yóò máa ṣe fún àwọn èèyàn púpọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ yìí. Godwin Obaseki Ọbásanjọ́, ẹ̀bọ̀rọ̀ owó bàbá tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti sọ̀rọ̀ ránṣẹ́ sí Godwin Obaseki. Ó tún fi apá kan ta bá àwọn ọmọ Yorùbá. Ẹ̀ tún máa láǹfààní láti gbọ́n yẹn lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí ni kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ajìjàgbara tí ń ṣe àwọn ti Yorùbá Nation tí wọ́n kó nígbà náà, tí wọ́n sọ wípé wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba ní ìpínlẹ̀.
Ọ̀yọ́ ṣe rántí wọn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ti sọ̀rọ̀, wọn ní àwọn kò jẹ̀bi gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ àwọn lọ́rùn yìí. Òmìnira orílẹ̀-èdè Yorùbá làwọn ń wá, àwọn fẹ́ gba Yorùbá Nation ni àwọn ṣe eléyìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ nílé ẹjọ́ lánàá? Ẹ rí ẹ̀kúnrẹ́rẹ́, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Orí ló kó awakọ̀ yìí yọ o lẹ́yìn tí ó pàdánù ìjánu ọkọ̀, brake failure ló ń jẹ́ bẹ́ẹ̀. Orí kó yọ lọ́wọ́ ikú o. Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ ní ìpínlẹ̀ Èkó? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn èèyàn, àwọn èrò tí inú ń bí ni wọ́n ti na olè kan, wọ́n nà án dójú ikú ni o, látàrí pé ó gbìyànjú láti lọ ja ilé ìjọsìn kan lólè lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi báyìí, ìnàkúnà náà fi tiẹ̀ ṣe báyìí ní ìròyìn yẹn ṣe jẹyọ láàárọ̀ yìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní, wọn ò máa dá iṣẹ́ ọwọ́ dúró? Àwọn àgbẹ̀ 10 ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sorí wọn kalẹ̀ lọ́rùn wọn. Eléyìí ó lágbára púpọ̀ o. Níbo nírú eléyìí tuntun ṣẹlẹ̀? Ẹ̀ máa láǹfààní ẹ̀ láti gbọ́ láàárọ̀ yìí. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ múyàn, ṣùgbọ́n Ọlọ́run sí yìí kì í pẹ́ múyàn rárá. Àwọn ọdẹ nínú igbó irúnmọlẹ̀ ni wọ́n ti ṣàwárí òkú àwọn agbésùmọ̀mí tí wọ́n dàbí Fúlàní méjì tí wọ́n ti fi ara gbá ọta sójà. Àwọn wá ṣe àwárí òkú wọn. Ọlọ́run mú wọn ni wọ́n ṣe sí wọn. Ibo lélẹ́yìí ti ṣẹlẹ̀? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n lọ sí orí pápá kí n lọ fún yín ní ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti ìròyìn eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a wà yìí là ń pè ní Láti Orí Pápá BGI TV. Níbí láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nìmọ̀ọ́gbá agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà, Sunday Oliseh, ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìṣòro ńlá ló máa jẹ́ o tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles tí wọ́n bá kùnà láti pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Gẹ́gẹ́ bí Sunday Oliseh ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan láti ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbáradì láti rí pé àwọn náà débi ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà. Sunday Oliseh ló ti wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wọ́n ti jáwé olúborí o, a sì ti rí wọn wípé wọ́n wà lókè téńté pẹ̀lú àmì 10 tí wọ́n ní lọ́wọ́ báyìí. Sunday Oliseh ló wá sọ di mímọ̀ fún iléeṣẹ́ amóhùnmáwòrán Super Sports ní àná òde yìí ní pé ó máa dùn ún púpọ̀ jọjọjọ àti wípé ìṣòro ńlá bí ìgbájú ńlá ló máa jẹ́ o tí orílẹ̀-èdè Nàìjíríà tó bá tí wọ́n bá gbìyànjú láti pèdèkéde síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Onítẹ̀ báwo dáadáa pẹ̀lú ìrírí òun ní ọdún 2022 níbi tí òun ti ṣiṣẹ́ fún àjọ FIFA níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2022 lórílẹ̀‐èdè Qatar, òun rí wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ jẹ àǹfààní àwọn nǹkan wọ̀nyí. Ó ní bí òun ṣe rí Nàìjíríà ń bẹ̀ nígbà náà, ó dùn ún púpọ̀ jọjọ, ṣùgbọ́n lásìkò yìí òun ní wípé wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn èyí tí ó kàn nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ tí Sunday Oliseh sọ. Ẹ wò ó, wọ́n ti sọ di mímọ̀ o wípé Osimhen àti Sadiq Umaru ni wọ́n ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles látàrí bí Austin Eguavoen, akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ṣe ti dárúkọ àwọn agbábọ́ọ̀lù 23 èyí tí ó fẹ́ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda àti orílẹ̀-èdè olómìnira Benin Republic. Wọ́n ní gẹ́gẹ́ bí orúkọ náà ti ṣe wá jáde, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù tí wọn kò bá wọn kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti gbá sẹ́yìn bíi Victor Osimhen, Sadiq Umaru àti àwọn agbábọ́ọ̀lù mìíràn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kó papọ̀ sínú orúkọ yìí tí wọ́n sì ń gbáradì láti máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀dẹ̀ má gbàgbé o nígbà wa la ṣe ń léwájú báyìí pẹ̀lú àmì 10 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin èyí tí a ti gbá sẹ́yìn. Bákan náà, tó bá di ọjọ́ 14 Oṣù kọkànlá ọdún tí a wà yìí làá máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic. Lẹ́yìn náà làá wá sí ilé wa ní pápá ìṣeré Godswill Akpabio, níbi tá a ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ní ọjọ́ 18 oṣù tí a wà yìí. Bákan náà, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá èyí tí mò ń mú wá fún yín lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù kan, Benjamin Mendy, òun ló ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wípé ẹgbẹ́nu dákẹ́ o, mo ti ṣe bẹ́ẹ̀, mo ti fi ẹ̀yìn lélẹ̀ nígbà tí àjọ dé ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ lánàá, Benjamin Mendy yìí ló ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ẹni tí ó wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ sí ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe kọ̀ láti san owó èyí tí wọ́n jẹ́. Bákan náà, ẹ má gbàgbé nípa agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè France yìí ló kojú àwọn ẹ̀sùn lóríṣiríṣi tó fi mọ́ ìfipábánilòpọ̀ àti ìwà ṣíṣe ìbálòpọ̀ lọ́nà àìtọ́, ṣùgbọ́n wọ́n ti yọ̀ǹda rẹ̀ látàrí pé kò sí ẹ̀rí máa jẹ́mi nìṣó èyí tó múnádóko láti fi gbé lẹ́yìn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá bá òfin dé ní àná òde yìí, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n tún mú ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ó tún mú bọ ẹnu wípé sẹ́ẹ̀ àní àágùn mi ní ogún aláró rèé, kò sì gbọdọ̀ gbẹ. Òun ni ó fi ọ̀rọ̀ náà ṣe ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City fi sọ di mọ̀ pé ẹ kò ṣe dáadáa fún wa, àti pé lásìkò tó fẹ́ máa ṣojú fún wa ní àwọn ẹ̀sùn lóríṣiríṣi yìí ni wọ́n dé bá tí ó sì jẹ́ kí agbádùn rẹ̀ dáadáa. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ní àdéhùn làdéhùn jẹ́ o. Ilé ẹjọ́ ti ṣe ìdájọ́, ó sì ti lọ fún àǹfààní Mendy ń pé kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City kí wọ́n lọ san owó èyí tí wọ́n jẹ agbábọ́ọ̀lù yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo, agbábọ́ọ̀lù ògo àgbáyé. Ó mà tún ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al-Nassr láti rí i pé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-1 lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ain níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n pè ní AFC Champions League ní ọjọ́ àárín lọ́jọ́rú àná. Ní Cristiano Ronaldo, òun ló ṣe gudugudu méje yàyà mẹ́fà yìí, ó gbá góòlù kan, ló ṣèrànlọ́wọ́ láti gbé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wọn kò gbẹ́yìn níbi ìdíje náà. Cristiano Ronaldo ni wọ́n ti wá ń sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kí agbábọ́ọ̀lù yìí máa fi ọwọ́ ba ife ẹ̀yẹ àkọ́kọ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al-Nassr lórílẹ̀ Saudi Arabia. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé wípé akọ́nimọ̀ọ́gbá wọn tuntun ni kò tí ì gbórí wọlé, ó di ọjọ́ 11 oṣù tá a wà yìí kó tó gbé orí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ta ni mò ń perí rẹ̀? Ìyẹn Amorim náà ni. Amorim ló ti sọ di mímọ̀ pé ẹ jẹ́ kí n ṣe ìkìlọ̀ fún àwọn èèyàn tí mo fẹ́ lọ bá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, tó fi mọ́ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí, wípé ẹ wò ó, ìrètí yín ẹ gbé wálẹ̀ díẹ̀díẹ̀. Ẹ má sọ wípé tí n bá dé èmi ni mẹ̀sáyà yín, ẹ má lọ máa rò rárá o, torí àwọn agbábọ́ọ̀lù tí mò ń ṣàmúlò nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí mo wà lọ́wọ́ yìí, Sporting Lisbon, ni wọ́n pọ̀ sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Torí náà ẹ ó ṣeé ṣe kí n má ṣe dáadáa bí ẹ ti lérò, ṣùgbọ́n màá gbìyànjú agbára mi. Ó tún fi ọ̀rọ̀ náà sí iwájú nígbà tó sọ dímọ̀ pé Manchester United wọn lè gbá bọ́ọ̀lù bí ikọ̀ agbábọ́ọ̀lù Sporting èyí tí mò ń ṣe aṣojú wọn lọ́wọ́lọ́wọ́ yìí. Eléyìí ló sọ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Sporting tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 4-1 níbi ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Amorim ló sọ di mímọ̀ pé òun á gbìyànjú láti mú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United padà síbi tí wọ́n yẹ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ síbi ìdíje UEFA Champions League èyí tí ó wáyé lánàá, ṣùgbọ́n ìròyìn ayọ̀ ló jẹ́ fún àwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Adémọ́lá Lookman ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àṣeyọrí tá a ṣe kojú ikọ̀ agbábọ́ọ̀lù Stuttgart ní alẹ́ àná ó yẹ wá àtọ́lẹ́ni tí ń ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Stuttgart níbi ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, agbábọ́ọ̀lù náà ló gbá góòlù kan wọlé kí àwọn agbábọ́ọ̀lù akẹgbẹ́ rẹ̀ lórí pápá kí wọ́n tó tún gbá ìmíràn wọlé tó fi di àmì ayò 2-0. Adémọ́lá Lookman ló ti wá sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà pé ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi kún pé mo láǹfààní láti ṣojú gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé sí ní àná òde yìí. Adémọ́lá Lookman náà ti wá fìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti gbá góòlù 8 wọlé àti ìrànlọ́wọ́.
Márùn-ún níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 13 èyí tó ti gbá káàkiri fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi gbogbo ìdíje tí wọ́n ti ṣojú fún káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ̀yìn owó ìfẹsẹ̀wọnsẹ̀ àná tó wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi ní àná níbi ìdíje UEFA Champions League. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé o, èsì wọn rèé tí mo sì láǹfààní láti máa kà fún yín báyìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Shakhtar Donetsk, wọ́n jáwé olúborí o, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Young Boys pẹ̀lú àmì ayò 2-1. Club Brugge, àwọn náà na ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa pẹ̀lú àmì ayò 1-0. PSG, wọ́n gbélé fọrùn rọ́ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pẹ̀lú àmì ayò 2-1 náà fi nà wọ́n mọ́lé. Feyenoord nà wọ́n náà mọ́lé ní o. Salzburg ló ṣèyà fún wọn mọ́lé pẹ̀lú àmì ayò 3-1 ní. Vardar ìyẹn náà wọ́n gbàlejò ọ̀ràn Barcelona lánàá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kó bẹ̀rẹ̀ ìyà fún wọn pẹ̀lú àmì ayò 5-2. Sparta Prague, àwọn náà wọ́n jẹ́ ìyàmọ́lé wọn ní o. Brest ló nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Inter, wọ́n gbé ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 1-0 ní. FB Stuttgart, àwọn náà wọ́n gbàlejò ọ̀ràn Atalanta nígbà tí wọ́n nà wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 2-0 lọ́fìnà wọ́n. Bayern Munich, wọ́n jáwé olúborí, wọ́n nà ikọ̀ agbábọ́ọ̀lù Benfica pẹ̀lú àmì ayò 1-0. Báyìí làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan ṣe wáyé sí lánàá níbi ìdíje UEFA Champions League. Lẹ́ni Europa League, UEFA Europa League ni yóò máa lọ, ṣùgbọ́n àwọn tó ṣe gbòógì ni màá láǹfààní láti kà fún yín. Manchester United ẹ máa kojú PAOK, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan mìíràn tó fi mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù ènìyàn ni wọ́n máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Hoffenheim. Báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé lẹ́ni níbi ìdíje UEFA Europa League. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ yín o. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV, níbi tá a ti fún yín ní ìròyìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìròyìn ò wá tọ́ síbẹ̀ o. Etí tó bá gbà lọ, ẹ mọ̀ wípé di dandan kó gbọ́ ààbọ̀ nípa ti àwọn ìròyìn tí mo ti mú kókó orí wọn wá fún yín. Lákọ̀ọ́kọ́, kí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìgbìyànjú wo ló ṣe láti rí pé kẹ́mi má bọ́ lára Taoreed Lágbájá? Bákan náà, bàbá Ọbásanjọ́ ó mà tútù sọ̀rọ̀ sí àwọn èèyàn kan nípasẹ̀ ọ̀rọ̀ kan tó fi ránṣẹ́ sí Godwin Obaseki. Ṣókan ẹ̀yin ọmọ Yorùbá àbí kò kan ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ wá nǹkan fìdílé kí n tún fún yín lẹ́kùnrẹ́rẹ́ lórí yẹn láàárọ̀ yìí. Àwọn tí ń pè fún Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation tí wọ́n kó lọ sí ilé ẹjọ́ lánàá, wọ́n ní àwọn kò jẹ̀bi o, àwọn ò jẹ̀bi rárá. Yorùbá Nation sẹ́ẹ̀, no going back ni àwọn fẹ́. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ni màá mú wá fún yín láàárọ̀ yìí. Orí ló kó awakọ̀ kan yọ Fúlàní tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n rí òkú wọn nínú igbó. Kí ló bá débẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, kí n dátọ́mì, kí wàá túṣu désàlẹ̀ kòkò fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ó kò báyìí wọn rọ́ṣẹ̀ ìdajì ejò kì í ṣe bẹ́ẹ̀ kí n bá wọn gbé nínú igbó nínú ihò ni mo fi ọ̀rọ̀ náà ṣe láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn àkọ́bù mi láàárọ̀ yìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí èèyàn kan sọ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun, ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun tó jáde kúrò láyé ní alẹ́ ìjẹta àárín ọ̀sẹ̀ yìí. Ǹjẹ́ jẹ́ wá mọ̀ wípé ẹni tí ń ṣe adelé fún ipò.
Tí Lágbájá fi sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Ọ̀gágun Olúfẹ́mi Ọlátúbọ̀sún Olóyèdè, òun ló ti sọ di mímọ̀ lálẹ́ àná wípé ẹ jẹ́ ká gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n gbìyànjú agbára wọn, wọ́n ṣe gudugudu méjì yàyà mẹ́fà láti rí i pé ẹni tí ń ṣe Ọ̀gágun Taoreed Lágbájá yìí ó ṣe bẹ́ẹ̀, ó wà láàyè àti láàyè ara rẹ̀ nípasẹ̀ àwọn ìgbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀. Ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn níbi tó ti ń fi èròǹgbà rẹ̀ hàn nípa ti ohun tí ó kọlù wọ́n, nípa ti bí wọ́n ṣe pàdánù ẹnìkan gbòógì ní ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni ẹ wò ó, lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn nǹkan kan tó yẹ kí wọ́n ṣe láti fi pa ẹ̀mí arákùnrin yìí mọ́ ni wọ́n gbìyànjú láti ṣe, ṣùgbọ́n dídùn ní tàwa ẹ̀dá, ìyẹn ṣíṣe ní ti Elédùmarè. Ó ṣàpèjúwe Lágbájá gẹ́gẹ́ bí ẹni tí ó nífẹ̀ẹ́ àwọn èèyàn, tó fi ara jìn fún iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ó ní akíkanjú, ó mọ iṣẹ́ rẹ̀ dójú iṣẹ́. Àwọn pàdánù ènìyàn ńlá o ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá tó rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, a gbà wípé Lágbájá ti lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe àjọyọ̀ ìwà ìfara ẹni jìn àti àwọn ipa rere tó ti kó lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn ọmọ oníròyìn, àwọn oníròyìn àti àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé Taoreed Lágbájá ó yẹ lẹ́ni tí à ń bu ọlá àti iyì fún. Lágbájá ló jáde kúrò láyé lẹ́ni ọdún 66 lẹ́yìn tí ó fi ẹgbẹ́kẹ̀gbẹ́ tó fi gagbága pẹ̀lú àìsàn ráńpẹ́ kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Vanguard èyí tí ó jẹyọ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ náà kàn, níbi tí Àtíkù, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe nǹkan kan ní àná òde yìí tó fi ṣe wípé ó fi bu ọlá fún ẹni tí ń ṣe Taoreed Lágbájá, ẹni tí ó jáde kúrò láyé ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí gangan ní ìpàdé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ èyí tí ó yẹ kó wáyé ní àná òde yìí ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wọ́gi lé láti bu ọlá fún Taoreed Lágbájá, ẹni tó jáde kúrò láyé. Ìgbésẹ̀ yìí ni wọ́n kéde láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìròyìn àti àlàkalẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà, wípé ẹ wò ó, Taoreed Lágbájá tó kú yìí, òun ni ó jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́gi lé ìpàdé ìjọba àpapọ̀ ìgbìmọ̀ wọn tó yẹ kó wáyé lánàá. Ó wá sún ọjọ́ náà sí ọjọ́ tí wọn kò tí ì mọ̀ lásìkò yìí. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ Kashim Shettima ni ó léwájú ìgbìmọ̀ náà nígbà tí wọ́n dákẹ́ ìṣẹ́jú kan fún Taoreed Lágbájá, ẹni tó jáde kúrò láyé. Bákan náà ló wá kéde rẹ̀ wípé àwọn alákòóso lọ́lọ́kọ̀ òjọ̀kan lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn yóò máa ṣe àbẹ̀wò sí ilé Taoreed Lágbájá láti lọ ṣe kíni, láti lọ bu ọlá fún. Ẹ wò ó, wọ́n ṣàpèjúwe bàbá yìí ó pọ̀ lára ọ̀tọ̀. Bákan náà, ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà, olórí àwọn òṣìṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn òun àti àwọn èèyàn kan bẹ̀rẹ̀ láti ọjọ́ òní ni wọn yóò máa gúnlẹ̀ sí agbègbè tí ó jẹ́ ti ibùdó Taoreed Lágbájá láti bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ kẹ́dùn. Ẹ̀dẹ̀ má gbàgbé, ẹni tó kọ́kọ́ kẹ́dùn ìpapòdà bàbá yìí, òun náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti rí ní àárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn ènìyàn kan ti ń sọ di mímọ̀ fún ìjọba àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí Aliko Dangote o, ẹ má jẹ́ kí ó gba steering ọkọ̀ mọ́ yín lọ́wọ́ o nípa tí epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ilé iṣẹ́ tí wọ́n jẹ́ gbòógì mẹ́ta tí wọ́n jẹ́ ti alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi àná òde yìí rọ ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá wípé ẹ dákun, ẹ dábọ̀ o, ẹ bá wa gbé igi dínà ohun tí àwọn ṣe àpèjúwe ìgbésẹ̀ tí ó wá láti ọwọ́ Aliko Dangote àti ilé iṣẹ́ rẹ̀ ibi tí wọ́n ti ń gbìyànjú láti Gba ipò agbára lọ́wọ́ ìjọba nípa ti ètò ọrọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kì í ṣe Aliko Dangote kan nìkan, wọ́n ní ó tún ní ilé-iṣẹ́ kan èyí tí wọ́n mẹ́nubà ní àná. Lára àwọn tí ó jẹ́ alágbàtà epo yìí tí wọ́n mú ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga lánàá, òun ni a ti rí ilé-iṣẹ́ kan tí wọ́n pè ní AYL Shafa Limited. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wo ohun tí Dangote ń ṣe lásìkò yìí kò dùn mọ́ àwọn alágbàtà epo petrol nínú o, látàrí àwọn nǹkan kan tó ń ṣe láti máa dàbí pé òun nìkan lọ̀gá nípa ti epo rọ̀bì àti pé òun lòún lè pàṣẹ iye tí àwọn yóò máa ta epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé lánàá òde yìí ní ilé-iṣẹ́ Dangote sọ di mímọ̀ wípé látàrí àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi àti òkú ọ̀rọ̀ tí wọ́n sọ sí òun lórílẹ̀‐èdè Nàìjíríà, òun pé òun ń ta jálá epo kan ní 1,000 per litre. Ó ní irọ́ o, ní báyìí ó wá kéde rẹ̀ láti ẹnu iléeṣẹ́ rẹ̀ pé ní báyìí ₦960 ni òun yóò máa ta jálá epo kan, ìyẹn per litre, nígbà tí àwọn tí wọ́n ṣe àkópọ̀ rẹ̀ lọ́pọ̀ pẹ̀lú ọkọ̀ epo ni òun yóò máa ta fún ní ₦990 lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n kéde lánàá nípa ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ Dangote. Ẹ wo gbogbo eléyìí ló ti wá fa kí àwọn alágbàtà kan kọrí lọ sí ilé ẹjọ́ gíga pé ẹ má fi àyè gba Aliko Dangote o láti máa ṣe bó ṣe wọ́n lórílẹ̀‐èdè ní Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí. Kódà ìwé ìròyìn Daily Post àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ní àárọ̀ yìí. Ẹ wò ó bí epo ṣe ń gbé owó lé lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni ọ̀nà àbáyọ báyìí o? Ọ̀nà àbáyọ ti dé o, kí gbogbo ènìyàn máa yọ̀ kán máa fò fáyọ̀ nítorí pé ọ̀nà àbáyọ ó ti dé fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé bí owó epo bó ṣe ń gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà, àdúrà ni a gbọ́dọ̀ máa ṣe kíni ni a gbọ́dọ̀ máa gbà fún irúfẹ́ ìgbésẹ̀ yìí tí ó dé bá wa lójijì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí di mímọ̀? Òjíṣẹ́ Ọlọ́run alààyè kan tó ṣe bẹ́ẹ̀ tó gbajúgbajà, Reverend Mbaka, òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ níbi tí ó ti bá wọn pàdé ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn pé ẹ wò ó, epo tó iye rẹ̀ ń gagara lójoojúmọ́ tó ń lọ sókè lójoojúmọ́ yìí, kò sóhun tá a lè ṣe sí i lásìkò yìí bí kò ṣe ká wojú Ọlọ́run nípasẹ̀ àdúrà, ká sì máa bẹ Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́ bá wa kó sí àwọn èèyàn tí wọ́n dàbí alágbára lẹ́ka ètò ọrọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n lè bójú àánú wo gbogbo àwa mẹ̀kúnnù, kí gbogbo àwọn nǹkan bíi ká máa gbé owó lé orí epo lójoojúmọ́ kó máa ṣe bẹ́ẹ̀ kó máa gara sí lójoojúmọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Inú ìwé ìròyìn wo nìyẹn ti jẹyọ láàárọ̀ yìí? Inú ìwé ìròyìn Daily Post and The Nation àwọn náà gbé. Reverend Mbaka òun ló sọ di mímọ̀ o wípé bí owó epo ṣe ń gbé owó lérí o, àánú kan mìíràn ta lè ṣe gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ àfi ká ya tẹra mọ́ àdúrà, ká fi àdúrà jagun lórí ìgbésẹ̀ yìí ni o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ náà kàn. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ wo, ìpínlẹ̀ Yobe ló mà ti gbé ìgbésẹ̀ kan látàrí pé bí nǹkan ṣe rí lásìkò yìí, ó ṣeé ṣe kó wọ bẹ̀, ó ṣe kó wọ ọdún 2025. Bẹ́ẹ̀ ìjọba ìpínlẹ̀ Yobe ni wọ́n ti gbé ìgbésẹ̀ kan nípasẹ̀ bí gómìnà Mai Mala Buni ti ṣe kéde rẹ̀ wípé lásìkò yìí àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpalẹ̀mọ́ ìgbéyàwó ọlọ́pọ̀ èrò, àsòyàn méjì méjì pọ̀, àwa ṣe gbogbo ẹ̀, ó máa jẹ́ ọjọ́ kan, ìgbéyàwó ọlọ́pọ̀ èrò, mass wedding ni wọ́n ń pè bẹ́ẹ̀. Wọ́n ní kódà kò tán síbẹ̀ o, àwọn yóò tún ṣe ètò ìrónilágbára fún àwọn obìnrin láti yọ wọ́n kúrò nínú ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní gómìnà yìí òun ló fi ọ̀rọ̀ yìí léde láti ọwọ́ ẹnu ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ó ní owó kan tí àwọn ń retí àbí tó ti dé ọwọ́ àwọn báyìí tí ó ń lọ bí 108.469 billion Náírà ni àwọn ti rí gbà. Àwọn sì fẹ́ lo owó yìí lọ́nà tó ní ìtumọ̀ sí ẹ̀ka ètò ẹ̀kọ́, ètò ìlera àti ṣíṣe ìpèsè àwọn iṣẹ́ fún àwọn obìnrin àti àwọn ọ̀dọ́ nípasẹ̀ ìrónilágbára. Oníkódà àwọn owó yìí ni àwọn fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ sí iwájú sí, pàápàá jùlọ fún àwọn obìnrin lẹ́ka ètò ọ̀gbìn, kí ìdàgbàsókè lè dé bá wọn. Lára ìgbésẹ̀ yìí ni wọ́n ti mẹ́nuba mass wedding àti ìrónilágbára fún àwọn ọ̀dọ́, wípé mass wedding yẹn gangan la bẹ̀rẹ̀ láti ọdún tó ń bọ̀, ibi tá ti máa kọ́ àwọn èèyàn púpọ̀, á ṣègbéyàwó fún wọn tipátipá láti rí pé àwọn náà wọ́n kúrò nínú wípé kò sáya nílé, kò sọ́kọ nílé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló wáyé láti ìpínlẹ̀ Yobe, níbi tí gómìnà Mai Mala Buni ti sọ di mímọ̀ ìgbéyàwó ọlọ́pọ̀ èrò ẹ̀kú ojúlọ́nà rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan. Ẹ̀yin ọmọ Yorùbá, ìròyìn eléyìí ó lágbára púpọ̀ o. Tí a bá sọ̀rọ̀ Yorùbá, ṣe ká mẹ́nuba ẹni tó fi ìgbà kan jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Òkìkíọlá Ọbásanjọ́. Ọbásanjọ́ ti sọ̀rọ̀ o, ó ti gbé oríyìn fún gómìnà Godwin Obaseki gẹ́gẹ́ bí ẹni tó dàbí àkọlé builder tí ó nípa rere tó ní ìtumọ̀ nínú ayé àwọn ènìyàn. Ó wá rọ àwọn olóṣèlú, àwọn adarí olóṣèlú lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wò ó, ẹ gbájúmọ́ mímú ìdàgbàsókè bá ayé àwọn ènìyàn tí wọ́n wà lábẹ́ yín. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe ní ìrántí ìyàwó rẹ̀ Stella Ọba ní ilé ìwòsàn ìyàwó rẹ̀ tó wà ní ìlú Benin, ìyẹn Stella Ọbásanjọ́ Hospital. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìpínlẹ̀ Ẹdó, ẹni tí ń ṣe gómìnà Ọbaṣẹ́kì tó fẹ́ kógbá wọlé yìí, ó ti ṣe ohun mèremère, ó ti yí ayé yín padà ní ìpínlẹ̀ Ẹdó láàrin ọdún 8 tó wà lórí ipò náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé bí ọ̀rọ̀ náà ṣe dé dúró yìí, òun á rọ gbogbo àwọn ènìyàn pé ẹ má gbẹnu àtẹ́ lu Godwin Ọbaṣẹ́kì, torí òun gangan ni ọmọ tí wọ́n sọ lásìkò yìí. Ó wá tún ṣe bẹ́ẹ̀, ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ènìyàn pé ẹ wá, ẹ lọ kọ́ ẹ̀kọ́ tó ní ìtumọ̀ tó yè koro nípasẹ̀ ìwà tí Ọbaṣẹ́kì tó yàn láàyò yìí. Níbi ìpàdé náà láti rí ìyàwó ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Naomi Wakakàn, ìyẹn Patient Ebele Jonathan. Òun náà ó ṣe bẹ́ẹ̀, ó péjú pésẹ̀ síbi ìpàdé náà, níbi tó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Godwin Ọbaṣẹ́kì ó ti dá ìrètí ọ̀tun padà fún gbogbo yín ní ìpínlẹ̀ Edo, ẹ sì gbọ́dọ̀ mọ iyì àti ẹ̀yẹ ohun tí ó ṣe fún yín yìí. Ó sọ di mímọ̀ sí iwájú wípé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà ní àná. Nígbà tí ẹni tí ń ṣe Olúṣẹ́gun Ọbásanjọ́ yóò wá sọ̀rọ̀ níkẹyìn, ó lóun dúpẹ́ o fún gbogbo àwọn tí wọ́n wá sí ibi ìrántí ayẹyẹ ìrántí ìyàwó rẹ̀, ìyẹn Stella Ọbásanjọ́. Ẹ wá sọ ní àkótán nípẹ́ wò ó, mo fẹ́ rọ gbogbo ẹ̀yin àgbààgbà olórí olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà wípé nípòkípò tí ẹ bá wà, ẹ lò ó dáadáa. Ìjọba ìpínlẹ̀ ní, ìjọba àpapọ̀, ìjọba ìbílẹ̀ ní, ẹ gbájúmọ́ ìdàgbàsókè àwọn ènìyàn. Ẹ wo Ọbásanjọ́ sọ̀rọ̀ ilẹ̀kùn ọ̀rẹ́ pé ìròyìn yìí kò ní ṣe pẹ̀lú àwọn ọmọ Yorùbá ni wọ́n fi fi ọ̀rọ̀ náà ṣe láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Punch òun ni mo ti Punch ẹ̀ síta fún yín, kẹ́yìn náà lè ṣe bẹ́ẹ̀ tẹ̀lé rí ohun ríkà ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn náà ti ṣe bẹ́ẹ̀ tó ti kan ìròyìn kan èyí tí mo fẹ́ mú wá láàárọ̀ yìí. Ó ní ṣe pẹ̀lú àwọn ajìjàgbara ní ilẹ̀ Yorùbá, àwọn tí ń pè fún Yorùbá Nation. Wọ́n ní sẹ́ àwọn ò jẹ̀bi o. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n dókè lọ́n, bí n bá dé kí n ṣe bẹ́ẹ̀ kí wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV. Bàbá.
Bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o.
Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a roko tì sí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn ajìjàgbara ní ilẹ̀ Yorùbá. Ṣe rántí wọn tí wọ́n gbìyànjú láti gba ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbésẹ̀ Yorùbá Nation ni àwọn fẹ́? Ẹ̀dẹ̀mọ́ bíi tí ọ̀rọ̀ wọn dé lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń kó wọn lọ tí wọ́n kó wọn bọ̀ sí ilé ẹjọ́ láti wá máa gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu wọn tàbí lọ́nà ìkejì. Níbi tọ́rọ̀ wá dédò yìí, àná òde yìí ni wọ́n tún gbìyànjú tí wọ́n tún kó wọn lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná. Àwọn ajìjàgbara Yorùbá Nation yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n mójú wọn ba ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá, níbi tí wọ́n ti ṣe àfihàn wọn fún adájọ́ àgbà ìyẹn KB Ọláwọ̀yìn, níbi tí wọ́n ti fi ẹ̀sùn lóríṣiríṣi kọ́ àwọn ará bíi lọ́rùn wípé ẹ̀wù àgbà, ẹ̀wù ìwà tó jọmọ́ ti gbígba ìjọba lọ́nà àìtọ́, ríra àwọn ẹ̀yà ogun lọ́nà àìtọ́, èròjà ogun lọ́nà àìtọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n kó gbogbo wọn wá sí ilé ẹjọ́ lánàá, tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bi wọ́n léèrè pé ṣé ẹ jẹ̀bi àbí ẹ jẹ̀bi? Gbogbo wọn bá dáhùn lẹ́ẹ̀kan ṣoṣo àbí bí wípé wọ́n ti mọ ohun tí àwọn fẹ́ sọ ni, a kò jẹ̀bi o, Olúwa mi. Ẹ wò ó, ní báyìí ni adájọ́ àgbà náà ṣe sọ wípé èyí tẹ́ wá ṣe yìí ó tún ṣe bẹ́ẹ̀ ó yà lára ọ̀tọ̀, kò gbọ́ igbe ẹ̀bẹ̀ wọn pé ẹ dákun, ẹ fi wá sílẹ̀. Nígbà tí wọ́n bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ wọn lóríṣiríṣi, wọ́n fi orúkọ gbogbo wọn léde lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mú wọn ní ọjọ́ tí à ń wí yìí. Wọ́n ní lápapọ̀, ẹ má gbàgbé ní pé ọ̀kan lára àwọn aráabí yìí, Adéjùmọ̀ Látìfù, òun ni ó jẹ́ ẹni 18, ẹni tí afurasí tí wọ́n mú ó ti jáde kúrò láyé nígbà tí wọ́n bá ẹjọ́ yìí náà lọ ní ibi tọ́rọ̀ wá dídò yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àwọn náà ti bá wọn wà nínú ọ̀rọ̀ yìí, tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí adájọ́ àgbà yìí yóò fẹ́ ṣe ìdájọ́ náà, ó kù díẹ̀ kó ṣe ìdájọ́ náà fún wọn lánàá, ṣùgbọ́n ó wá yí ìpinnu rẹ̀ padà látàrí bó ṣe ṣe ìsúnsíwájú ìdájọ́ náà pé níbi tọ́rọ̀ dédò yìí, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ á tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹ̀yin aráabí yìí tẹ̀ ń pè fún Yorùbá Nation, tó di wípé ẹjọ́ yín ó ti dé ọ̀dọ̀ wa. Nígbà tí wọ́n sọ lọ tí wọ́n sọ bọ̀, wọ́n sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Bákan náà wọ́n tún sọ di mímọ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá àwọn aráabí yìí lẹ́nu wò ní èdè Yorùbá wípé báwo lẹ ṣe rí àwọn nǹkan wọ̀nyí tí wọ́n fi kàn yán ní rárá o, àwọn kò jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ilẹ̀ Yorùbá. Àní Yorùbá Nation ni àwọn fẹsẹ̀ ni àwọn fi gbìyànjú láti gbé ìgbésẹ̀ náà nígbà náà, àti wípé àwọn ò tún mọ̀ pé àwọn ò mọ̀ pé ibi tí yóò já sí náà lélẹ́yìí. Adájọ́ Ọláwọ̀yìn ó sún ìdájọ́ mìíràn sí ọjọ́ 13 oṣù kọkànlá ọdún tí a wà yìí láti gbọ́ ọ̀rọ̀ láti àwọn ènìyàn lóríṣiríṣi tí wọ́n lẹ́nu lọ́rọ̀ lórí ọ̀rọ̀ tí ó ń wà nílẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn kan. Ẹ fẹ́ mọ ibi tí ìròyìn yẹn ti jẹ láàárọ̀ yìí, inú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Daily Post, àwọn náà wọn kò gbẹ́yìn lórí ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Ẹ wò ó, bí a bá ń rìn lójú ọ̀nà, àní rìn lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀ ọ̀nà, ọjọ́ tẹ́bí bá ń pọ̀ ọ̀nà gangan báyìí, àní jáde kúrò nílé. Ẹ ṣàmì kẹgbẹ́ itọ́ àdúrà mi, kẹfì owó àdúrà Sílẹ̀ àwa náà kọ́ Ọlọ́run ọkọ̀ òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ọkọ̀ akérò kan òun ní orí mà ti kó awakọ̀ bẹ̀, orí kó yọ o lọ́jọ́rú àná látàrí bí lójijì ni ó pàdánù ìjánu ọkọ̀ rẹ̀, brake failure. Ló bá di wípé, ah, ibo mo fẹ́ yà sí, ibo mo fẹ́ yà sí, àwọn èrò rèé níwájú mi, tí bá ní kí lọ rọ́ọ̀lù wọn, ikú dé bá wọn lójijì náà nìyẹn. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ló bá bẹ̀rẹ̀ sí ní wàá lọ, wàá wàá lọ, wàá lọ. Ibi tó wàá dé, ó wàá dé bí junction kan tí wọ́n pè ní Àpápá area ní ìpínlẹ̀ Èkó. Ló bá lọ sórí yẹn mọ́ kọ́fẹ́ẹ̀tì kan níbẹ̀. Ló bá di wípé òun fúnra lára rẹ̀ ó fi ara pa ọ yànnàyànnà nígbà tí àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó, ìyẹn LASTMA, tí wọ́n yóò fi yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà, wọ́n fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ọ̀gá àgbà pátápátá wọn, ìyẹn Ọlálékan Bákàrè Òkè. Ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé, ah, ká má parọ́, ká má jalè, orí ló kọ́ awakọ̀ yìí yọ, torí pé eré àsápajúdé tó ń bá lọ ló jẹ́ kó pàdánù ìjánu ọkọ̀ yìí. Ó wá ṣe bẹ́ẹ̀, ó wá sọ di mímọ̀ fún àwọn ẹni tí ń ṣe àmúlò ojú pópó wípé ẹ ní báyìí, ẹ fi eléyìí, ẹ fi ṣe àríkọ́gbọ́n látara awakọ̀ yìí tí orí kó yọ lọ́wọ́ ikú. Ẹ má sáré lójú pópó, ẹ rọra máa ṣe jẹ́jẹ́, nítorí ìjánu ọkọ̀ ó ṣe bẹ́ẹ̀, ó burú jù tó bá ti ṣe kíni, tó bá ti pàdánù iṣẹ́ rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Vanguard. Orí ló kó yọ o, awakọ̀ tí ó pàdánù ìjánu ọkọ̀ rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí wọ́n ti na arákùnrin kan. Wọ́n nà án lójú ikú torí kíni? Torí ó lọ jalè ní ilé ìjọsìn kan tí wọ́n ń pè ní ìjọ Ìràpadà Redeemed Christian Church of God ní ìlú Makurdi, ìpínlẹ̀ Benue. Wọ́n ní adigunjalè yìí ní àwọn èèyàn tí inú ń bí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rọ̀gbà yíká lẹ́yìn tí wọ́n gbà lọ́rùn ọwọ́ mú pé, àá, ìwọ rèé, ó wá fẹ́ máa jí àwọn èròjà, àwọn ohun èlò inú ilé ìjọsìn wa, àtà ló ṣerú rẹ̀? Ní báyìí ni àwọn èèyàn ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ṣùrùbọ́, lílù ni wọ́n fi tiẹ̀ ṣe, wọ́n lù ú lù ú lù ú lù ú títí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue, ìyẹn Catherine Anini, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró báyìí o, wọ́n sọ ọ́ di mímọ̀, àwa náà sì fi ojú wa bá wípé wọ́n ti na arákùnrin yìí, wọ́n ti nà án dé ojú ikú látàrí pé wọ́n fẹ̀sùn kàn án wípé lọ ja ilé ìjọsìn kan lólè ní ìlú Makurdi. Wọ́n ní níbi tọ́rọ̀ dédò yìí, àwọn ti gbé òkú rẹ̀ lọ sí ilé ìgbókùsí fún ìgbésẹ̀ èyí tí ó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn wo, nínú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àwọn àgbẹ̀ kan, wọ́n mà ṣe o, ni wọ́n ti sọ orí wọn kalẹ̀ ní ọ̀rùn wọn, tó fi mọ́ ọmọ orílẹ̀-èdè China kan àti àwọn obìnrin kan ní ìpínlẹ̀ Niger lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ṣe ìkọlù sí àwọn ará bí yìí ní ìjọba ìbílẹ̀ Rafi, ní ìjọba ìbílẹ̀ Rafi ní ìpínlẹ̀ Niger ni wọ́n ṣe ìkọlù sí wọn bẹ́ẹ̀. Nígbà tí wọ́n yóò ṣe ìkọlù sí wọn níbẹ̀ báyìí, wọ́n kàn ń pa kúkúrú, wọ́n pa gíga ni wọ́n kàn ń pa àwọn ènìyàn lọ ni. Wọ́n ní àwọn àgbẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sọ orí kalẹ̀ lọ́rùn wọn, bẹ́ẹ̀rí wọn ní o níbi tí wọ́n ti gba wọn lọ́rùn ọrùn ọwọ́ mú wọn ní ibi tí wọ́n ti ń ṣe àdúrà òwúrọ̀ nǹkan bí aago 5 ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí wọ́n sì fi pa àwọn àgbẹ̀ yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Wọ́n ní àwọn obìnrin náà wọn kò gbẹ́yìn o, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ìpalára fún wọn. Wọ́n ní ẹnìkan tó jíjọ́ ọmọ orílẹ̀-èdè China tóun bá iṣẹ́ ọrọ̀ ajé wá sí ìpínlẹ̀ Niger, òun náà fara káṣá. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Wàsíù Abíọ́dún, ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dídò yìí, ìṣẹ̀lẹ̀ náà ó wáyé ní tòótọ́. Iṣẹ́ ìwádìí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti rí pé àwọn rí ọwọ́ tó àwọn ará bí yìí tí wọ́n ṣiṣẹ́ láabi yìí. Ẹ jẹ́ kí n fi ìròyìn eléyìí kí n fi máa ká díẹ̀ nílẹ̀ níbi tí ọwọ́ ti ṣe bẹ́ẹ̀, ọwọ́ ti ba àwọn afurasí, ká má sọ pé afurasí ni wọ́n, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n ṣe bẹ́ẹ̀, ikú pa wọ́n o. Ẹ bá ń gbọ́ ikú pa, ó pa wọ́n ní tòótọ́. Àwọn ọdẹ ni wọ́n ti ṣe àwárí àwọn òkú tí ó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpínlẹ̀ wo ni mò ń pèrè ẹ̀? Ní ìpínlẹ̀ Kaduna náà ni wọ́n nínú igbó kìjikìji kan tí àwọn ọdẹ yìí tí wọ́n ti ń ṣe Ojúṣe wọn níbẹ̀ ni wọ́n ti rí ọwọ́, ni wọ́n ti rí àwọn nǹkan kan bí òkú àwọn agbésùmọ̀mí Fúlàní. Nígbà tí wọ́n máa rí wọn, wọ́n ní pé wọ́n dàbí pé àwọn eléyìí wọ́n jẹ́ àwọn agbésùmọ̀mí darandaran Fúlàní tí wọ́n fi ara gba ọ̀tá àwọn ọmọ ológun lásìkò tí wọ́n ṣe ìwọ́de sí wọn. Bákan náà ni àwọn ọdẹ yìí wọ́n ti ṣe ìdóòlà àwọn àgbẹ̀ mẹ́rin tó fi mọ́ obìnrin kan ni wọ́n ṣe ìdóòlà ẹ̀mí fún wọn níbi táwọn aráabí yìí tí wọ́n kó wọn sí. Ẹ wò ó, wọ́n ti bá tiwọn lọ nìyẹn o. Àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ máa ṣe wá bí ọṣẹ ṣe ń ṣojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Hasan Monsor, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lótìtọ́ lótìtọ́ làwọn ọdẹ yìí ni wọ́n rí òkú àwọn agbésùmọ̀mí Fúlàní méjì yìí tí wọ́n sì ṣe ìdóòlà fún àwọn èèyàn tí wọ́n kó sínú àkóló wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn láàárọ̀ yìí. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ti rí bá a ṣe mú ẹnu bà àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ sí Godwin Obaseki. Ẹ wò ó, ṣe lọ bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ ni ṣe lérò rẹ̀ ó yẹ kó jáde sí ọ̀rọ̀ tó sọ sí àwọn olórí olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo náà lẹ́yìn náà ṣe rí sí? Ẹ jẹ́ ká jọ gbé e wò láàárọ̀ yìí. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹni tí wọ́n sọ wípé wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣé wọ́n gbìyànjú tó àbí báwo lè ṣe rí lápò ọ̀dọ̀ tiyín nípa ti Taoreed Lágbájá? Ẹ tí fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí Taoreed Lágbájá nípasẹ̀ ìkànnì BGI TV, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ káwa náà rí gbọ́ lápò ọ̀dọ̀ tiyín. Àwọn tí ń pè fún Yorùbá Nation tí wọ́n rí ọwọ́ tó nínú oṣù kẹrin ọdún tí a wà yìí tí wọ́n kó lọ sí ilé ẹjọ́ ní àná òde yìí, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ sí? Àwọn ò jẹ̀bi o, àwọn ò jẹ̀bi gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ wa lọ́rùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jọ̀ọ́, ṣé lótìtọ́ àti lódodo ẹ̀yin náà mọ bó ṣe ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà? Ṣé wọ́n jẹ̀bi àbí wọ́n jẹ̀bi? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Títí dìgbà mìíràn, ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fúnlókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ bá wa pín débi tó yẹ kó dé o, kí wọ́n lè mọ ohun tá à ń ṣe lápá ibi tí a wà yìí. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá, ohun ayọ̀ la ó sì máa ṣe, àmì ohun burúkú kò ní ṣe wá láṣẹ ọba mi aláwùrábí. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.